A kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire. A kí wa nílé lóko lájò. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Níbikíbi tí ẹ bá ti gbé ń wò wá. Ètò tí mo fẹ́ ṣe kò ní pọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, our new president, ìyẹn Nigerian president. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa gbé embargo tí àwọn Fúlàní, ìjọba Fúlàní tí wọ́n gbé lé orí bàbá wa Ìgbòho Òòṣà, ẹ bá wa gbé kúrò. Bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà, wọn kì í ṣe criminal. Bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, ó ń jà fún ìran Yorùbá ni, ó ń jà fún orísun ẹ̀ ni. Tá a bá ní ká wò ó, bàbá wa olóyè Sunday Ìgbòho, látìgbà tí wọ́n ti wà ní ìlú Kotonu, ìlú Kotonu náà ni wọ́n wà tí wọ́n gbọ́ pé ìyá tó bí wọn sílé ayé tó dẹ̀jẹ̀ lé wọn lórí, ó fi ilé ayé sílẹ̀ nítorí ìran Yorùbá mà ní. Tó bá jẹ́ wípé bàbá yìí wà ní ilé, á tọ́jú ìyá ẹ̀ o. Òun la ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Tá a bá dẹ̀ ní ká wò ó, ẹ̀ṣẹ̀ wo ni bàbá wa olóyè Sunday Igboho ṣẹ̀? Tá a bá ní àwò, olóyè Sunday Igboho ò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ó ń jà fún ìran ẹ̀ ni, wípé kí ìran òun kó lè ṣe kí ni, kó lè kúrò nínú oko ẹrú. Ìyá wọn dẹ̀ ti wá kú báyìí. Wọ́n ní láti wá sílé láti wá sin ìyá wọn, láti wá da yẹ̀pẹ̀ sí ìyá wọn lórí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé gbogbo wa náà la ń gbàdúrà wípé kí ọmọ rere kó gbẹ̀yìn wa. Ẹ jọ̀ọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí bàbá wa olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí wọ́n wálé, kí wọ́n wá sin ìyá wọn. Ẹ jọ̀ọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwa ọmọ Yorùbá Nation lápapọ̀ á rawọ́ ẹ̀bẹ̀ fún yín. A mọ̀ wípé nǹkan tó wà ní ọrùn yín lásìkò yìí kì í ṣe kékeré, nítorí pé nǹkan tẹ́ ẹ bá ń lẹ̀ nígbà tí ẹ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ pé kì í ṣe kékeré àwọn nǹkan tẹ́ ń gbájúmọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. Ẹ má jẹ́ ká lé ọmọ tiwa, ẹ má jẹ́ ká lé fẹ́kùn pajẹ́ o. Ìran Fúlàní ẹ la ń sọ wípé wọ́n fi àwọn náà jẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n di èrò ibi tí wọ́n wà lénìí. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n lénìí báyìí, ìran Yorùbá ló wà ńbẹ̀ o. Ìyẹn ìran Yorùbá ló jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Tá a bá dẹ̀ ní àwò, iṣẹ́ tí bàbá wa olóyè Ìgbòho ń ṣe, iṣẹ́ àwọn àgbààgbà ìlú ni o, iṣẹ́ àwọn tó jẹ́ adarí ìlú ni o, iṣẹ́ àwọn tó jẹ́ alákòóso ìlú ni o. Nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alákòóso ìlú, tẹ́ ẹ jẹ́ ọba, tẹ́ ẹ jẹ́ governor, tẹ́ ẹ jẹ́ president, iṣẹ́ yín ni láti dáàbò bo àwọn ará ìlú, kẹ́ ẹ dáàbò bo ẹ̀mí wọn àti property wọn. Nígbà tí àwọn ìjọba tí wọ́n kọ̀ láti má dáàbò bo àwọn ará ìlú, tí àwọn Fúlàní máa ń pa àwọn ará ìlú, tí wọ́n ń jí wọn gbé lọ́kùnrin lóbìnrin, tó jẹ́ wípé a ò lè lọ sí ìletò kan dé ìletò kan mọ́, wọ́n ń jí wa gbé, wọ́n ń gba ransom lọ́wọ́ wa. Ṣe bóun ló fà á tí bàbá yìí, olóyè Sunday Igboho, tó fi dìde wípé eléyìí tí àwọn Fúlàní tí wọ́n pa àwọn ìran mi ó ti tó. Nǹkan tí Elédùmarè fún òun náà, òun náà lè fi ran ìran òun lọ́wọ́. Òun ló fi dìde láti ran ìran ẹ̀ lọ́wọ́, láti jà fún ìran ẹ̀ wípé ẹ má pa ìran mi mọ́, ẹ dúró ná. Ṣé nǹkan tó ṣe yẹn ṣó pọ̀ jù ni? Bọ́tá bá ní ká wo iṣẹ́ tó ṣe, iṣẹ́ àwọn adarí ìlú ni.
Ṣùgbọ́n ó dìde bí ọmọ ọkọ láti jà fún àwọn ará ìlú. Ẹ jẹ́ a jọ wá bira wa, nǹkan tí bàbá wa Olóyè Sunday Igboho tó jà fún lánàá tó fi di èrò ibi tó wà lẹ́nìí, nǹkan náà ó sì ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé àwọn agbénipa yẹn ṣèbí agbọ́ káàkiri tí wọ́n tún ń jí àwọn èèyàn gbé, wọ́n sì ń jí àwọn èèyàn gbé di ọ̀la. A ti mọ òtítọ́. Wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìwọ di òmìnira. Àwa ìran Yorùbá ti mọ òtítọ́ wípé Olóyè Ìgbòho kì í ṣe criminal, Olóyè Ìgbòho kì í ṣe apààyàn. Àwọn apààyàn gan láwọn criminal, láwọn ajínigbé tí wọ́n ń gbé ammunition olóró káàkiri, wọ́n rìn wọ́n yan nílùú, kò sẹ́ni tó mú wọn. Wọ́n wà nínú gbogbo inú igbó reserve wa, wọ́n wà ní inú àwọn Fúlàní tó ń jiyàn, wọ́n tún ti ń jí àwọn èèyàn gbé ládùúgbò. Wọ́n fi ṣe, wọ́n fi ṣe, ṣèbí tẹ́lẹ̀ à ń sọ pé inú igbó náà ti ń jíyàn gbé, wọ́n tún ti ń jíyàn gbé káàkiri ń sìn. A ti wá rí wípé iṣẹ́ tí bàbá wa Olóyè Sunday Igboho tó dìde fún, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Òun la ṣe ń wò ó pé ti lose many many things lórí ọ̀rọ̀ wípé ó ń jà fún ìran Yorùbá. Àsìkò ti wá tó, a ti mọ òtítọ́. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń sọ wípé bàbá yìí this, bàbá yìí that, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹnu bà bàbá yìí jẹ́ gan, ẹ ti mọ òtítọ́ lásìkò yìí. Wọ́n dẹ̀ ní tẹ̀yin bá ti mọ òtítọ́. Yà, ẹ má bínú, network yẹn ló ń ṣe bó ṣe ń ṣe. Yà, ọ̀rọ̀ tí mo ń bá lọ, wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kí ni, yóò sọ ìwọ di òmìnira. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé embargo tí àwọn Fúlàní tí wọ́n gbélé bàbá wa Olóyè Ìgbòho tí wọ́n gbélé wọn lórí, ẹ bá wa gbé kúrò. Ẹ jẹ́ kí bàbá yìí wálé, ẹ jẹ́ kí bàbá yìí wá ṣe bàbá àwọn ọmọ ẹ, ẹ jẹ́ kí bàbá yìí wá ṣe ọkọ àwọn ìyàwó ẹ, ẹ jẹ́ kí bàbá yìí wá sin ìyá ẹ, ẹ jẹ́ kí bàbá yìí wá sin ìyá ẹ. Ó ti tó. Gbogbo àwọn criminal, àwọn ọ̀daràn tó ń pààyàn, wọ́n wà nínú Nàìjíríà tí ò sẹ́ni tó mú wọn. Láwọn àwọn apààyàn, àwọn criminal gidi, wọ́n wà nínú Nàìjíríà tí ò sẹ́ni tó mú wọn. Ẹni tí ò wá ń ṣe ẹlẹ́ṣẹ̀ ṣe wá ń jẹ̀yà. Ẹ́ a dẹ̀ ń sọ wípé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ dìde, ẹ sọ òótọ́, ẹ dìde. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ sọ òtítọ́. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ jẹ́ kí bàbá yìí kó wá ṣe kíni, kó wá sin ìyá ẹ̀, nítorí wípé gbogbo wa la ń gbàdúrà wípé kí ọmọ rere kó gbẹ̀yìn wa. Bàbá yìí ti lose many many things o. Bàbá yìí ti lose many many things o. Ẹ má jẹ́ kí Elédùmarè kó bínú sí àwa ìran Yorùbá o, nítorí wípé Elédùmarè gan ti bínú sí wa, kó má tún máa tún wá máa bínú jù, nítorí wípé tí aláìṣẹ̀ bá ń jẹ ìyà, ẹlẹ́dàá ẹ̀ á máa ṣépè o. Ẹlẹ́dàá ẹ̀ á máa ṣe kí ni? Ẹlẹ́dàá ẹ̀ á máa ṣépè, torí pé ẹlẹ́dàá ẹ̀ ò ní sùn lọ o. Olóyè Ìgbòho Òòṣà, owó babadami ẹkùn ọkọ̀ Fúlàní, kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ kí bàbá yìí wálé. Gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ nínú àwa ọmọ ọkọ, a mọ̀ wípé Olóyè Ìgbòho, àwa ọmọ ọkọ, ọmọ Yorùbá Nation, a mọ̀ pé kò ń ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Àwa mọ̀ pé ìran Yorùbá ló ń jà fún, ṣùgbọ́n ẹ̀yin, bóyá bó ṣe kọjú sẹ́yìn ó yàtọ̀. Tẹ́ ẹ bá wá rò wípé bóyá Olóyè Sunday Ìgbòho ó ṣe ọba, ó ṣe ìjòyè, ó yá, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ ti understand? Kí la máa sọ? Ẹ má bínú náà ni. Wọ́n ní ẹni kó fi ẹni kó mú tọwọ́ ẹ̀ wá, ó mú wá. Ẹni kó fi sílẹ̀, ó fi sílẹ̀. Kí lẹ fẹ́ kó tún ṣe? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, orí ìkúnlẹ̀ ni àwọn ìyá wa wà, orí ìdọ̀bálẹ̀ làwọn bàbá wa wà. Ìyẹn àwa Yorùbá Nation là ń rá bàbà níwájú yín wípé ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, awo olùgbẹ̀bẹ̀, ẹ jẹ́ kí bàbá yìí wálé. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ bá lójú inú, ilé ayé gan kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, ó ń ṣèkì lọ́wọ́lọ́wọ́, ó mì, ilé ayé mì lọ́wọ́lọ́wọ́. Ṣe ti understand? Ẹ má torí èní kẹ́ bọ́lá jẹ́. Irú Olóyè Sunday Igboho, àwa ìran Yorùbá a sì máa nídìírú àwọn akọni bẹ́ẹ̀ o, nítorí wípé Ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé la ṣe bí ń gbé o. Àwọn ọ̀tá gan surround ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀tá gan fẹ́ bá ìran Yorùbá jà. Ṣẹ́yìn ò mọ̀ pé tí nǹkan bá wá ṣẹlẹ̀, a gbàdúrà nǹkan burúkú o. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá wa Tinubu, wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn Niger Republic, wọ́n fẹ́ ṣe this, wọ́n fẹ́ ṣe that. Tán bá ṣe bẹ́ẹ̀, tán bá lọ dá sí i, tó bá di wàhálà, irú àwọn bàbá wa olóyè Sunday Igboho, a máa ń nídìí irú àwọn akọni bẹ́ẹ̀. A kì í fọwọ́ ta àwọn akọni dànù, nítorí pé tó bá di woro sí woro, irú àwọn akọni bẹ́ẹ̀ ló máa dúró. Nígbà tó di woro sí woro nínú Nàìjíríà, tí àwọn Fúlàní ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa lọ́kùnrin, tí wọ́n ń pa lóbìnrin, ta la rí? Ààrẹ nìkankan. Báyìí sọ pé a ní àwọn alágbára nílẹ̀ Yorùbá ṣáàrí, olóyè Sunday Igboho ló dìde. Òun náà ló wá dífá fún àwa ìran Yorùbá wípé irú olóyè Sunday Igboho, a kì í fọwọ́ ta wọ́n nù o. A máa ń kó wọn mọ́ra ni, nítorí wípé a máa ń nídìí wọn. Irú wọn yẹn, a ṣe kí ni? A máa ń nídìí wọn. Ẹ má jẹ́ kí a fi ọwọ́ ta àwọn tiwa nù. Ẹ wo àwọn tó ń pa ìran Yorùbá, àwọn Fúlàní ń dọwọ́ bò wọ́n lórí ni, àbí?